Fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Tẹ́ bá ń gbọ́ pé kẹ́ máa pín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àyè fáwọn èèyàn káàkiri káàkiri káàkiri. Babátúndé Fáṣọlá tó ti fìgbà kan jẹ́ gómìnà rí nípínlẹ̀ Èkó tú àṣírí ńlá kan jáde. Àṣírí tá à ń sọ yìí, ó jẹ́ àṣírí tó jẹ́ pé kò ṣeé má gbọ́ ni fún gbogbo èèyàn. Kí ló fà á tá a fi gbọ́dọ̀ má gbọ́? Kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ tó gbé jáde, gbogbo wa la gbọ́dọ̀ gbọ́? Kí ló fà á tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí Fáṣọlá gbé jáde, gbogbo wa ló kàn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ ipa tàbí ipò tàbí ìhà tí Fáṣọlá àti Tinubu kọ síra wọn. Tí ẹ bá gbàgbé, lẹ́yìn ìgbà tí Tinubu kúrò ní gómìnà ìpínlẹ̀ Èkó, ó fa Babátúndé Rájí Fáṣọlá kalẹ̀. Ó fa Babátúndé Rájí Fáṣọlá kalẹ̀. Eré ni, àwàdà ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé kíní yẹn ò ní ṣeé ṣe lọ́dún yẹn lọ́hùn-ún. Èkó ò gbọ́dọ̀ bàjẹ́, Èkó ò gbọ́dọ̀ bàjẹ́. Ariwo pé kéèpó mọ́ bàjẹ́ ní nǹkan tí wọ́n ń pa ń gbà yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, àtọba níkòró àti Babátúndé Rájí Fáṣọlá, wọ́n jọ kojú ara wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú ti Tinubu, wọ́n fa Fáṣọlá kalẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú ti ọba níkòró, àwọn náà fa kalẹ̀. Eré ni, àwàdà ni, Babátúndé Rájí Fáṣọlá ó borí ìbò nípìnlẹ̀ Èkó. Lẹ́yìn ìgbà náà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, eré ni, àwàdà ni, ó ṣọdún kìíní, ó jẹ lọ, ó tún gbégbá ìbò lọ́dún kejì. Babátúndé Rájí Fáṣọlá ó tún wọlé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó parí ọdún 4. Ọdún 4 yẹn tán kó tó di pé à ń bọ̀ dé, ó padà wá. Ẹ má jẹ́ à lọ nílà yẹn torí ìyẹn kọ́ la bá wá. Ọ̀rọ̀ Tinubu àti Babátúndé Rájí Fáṣọlá, òun gangan ní nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò, àtàwọn ọ̀rọ̀ kan tí Fáṣọlá gbé jáde. Fáṣọlá bá àwọn ìwé ìròyìn kan sọ̀rọ̀ ní olú ìlú Nàìjíríà, ìyẹn ní Àbújá, àwọn News Agency of Nigeria, NAN. Fáṣọlá bá wọn sọ̀rọ̀. Kí làwọn nǹkan tí Fáṣọlá bá wọn sọ? Òun náà ni pé ní gbogbo ìgbà tí Tinubu tó ń yan gbogbo àwọn tó máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lérò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti dúró, tí wọ́n dẹ̀ tiẹ̀ ti rò pé bóyá orúkọ Fáṣọlá gan ni yóò wà níwájú, torí àwọn èèyàn mọ ìhà tí Fáṣọlá pẹ̀lú Tinubu tí wọ́n kọ síra wọn. Wọ́n rí i pé wọ́n dákọ ẹnìkíní, Fáṣọlá ò sí ńbẹ̀. Ẹnìkejì, Fáṣọlá ò sí ńbẹ̀. Ẹnìkẹta, Fáṣọlá ò sí ńbẹ̀. Wọ́n ka nọ́mbà 1 to 10, wọ́n rí i pé Fáṣọlá ò sí ńbẹ̀. Wọ́n kà dé 20, wọ́n rí i pé Fáṣọlá ò sí ńbẹ̀. Ah, ìgbẹ́ wa kà dé nọ́mbà 25 tó bẹ̀rẹ̀ sí ní lọ bẹ́ẹ̀ náà bá ní, ah, ṣé kìí ṣe pé wàhálà kan ti ń bẹ ńlẹ̀ láàrin Fáṣọlá àti Tinubu báyìí? Torí gbogbo èèyàn ló mọ̀ pé tí Tinubu bá fẹ́ yan cabinet, dandan dandan ni ó yẹ kí Fáṣọlá wà nù wọn. Kí wàá ní nǹkan tó dé? Kí la lè sọ pé ó fà á? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Fáṣọlá, tí ẹ bá gbàgbé, òun ló jẹ́ pé nínú ìjọba ti Buhari gangan, ẹ mọ̀ pé mínísítà ni. Mínísítà tó dẹ̀ jẹ́, ó jẹ́ mínísítà tí wọ́n lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ojú ọ̀nà, ilé ìgbé àti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Nǹkan mẹ́ta ni wọ́n kó sí níwájú ńgbà yẹn. Now, Níbi táwọn èèyàn ti wá nàgà tí wọ́n ti ń béèrè pé kí ni nǹkan tó da Fáṣọlá àti Tinubu papọ̀, Fáṣọlá wá rí i pé ó tó àsìkò fóun láti jáde sọ̀rọ̀. Fáṣọlá wá ní, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n wá sọ fún yín o, ìdí gangan àti nǹkan gangan àti dèédé nǹkan tó fà á tí ẹ fi rí mi nínú ìṣèjọba Tinubu. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Fáṣọlá ṣe nílùú Àbújá, ibẹ̀ ló ti sọ fáwọn News Agency of Nigeria wípé ẹ jẹ́ kí n kà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Fáṣọlá ní òun wo orílẹ̀-èdè Nàìjíríà, òun rí i pé àwọn táwọn ti jẹ́ top top politician, ó lóun rí i pé táwọn ò bá kúrò ń bẹ̀, ẹlòmíì ò ní láǹfààní láti lè sin orílẹ̀-èdè bàbá rẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́. Ó ní tí àwa kan ò bá yẹ̀bá kúrò, àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn wọn ní láǹfààní àti lè jáde láti wá sin orílẹ̀-èdè wọn. Fáṣọlá ní kẹ́sì yẹn ní number one. Ó ní lórí ìdí tóun ò fi ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba Tinubu, ó lóun dìídì fẹ́ fún ara òun, òun fẹ́ fún ara òun ní ìsinmi. Ó lẹ́yìn èèyàn ábà, odidi ọdún 8 lòun fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó. Òun ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, òun sì mọ̀ pé BRF, orúkọ tóun launch gbà yẹn, ìyẹn Babátúndé Rájí Fáṣọlá, olórúkọ yẹn ò bàjẹ́. Ó lóun tó wá ṣe mínísítà ní orílẹ̀-èdè Nàìjíríà, òun tún ṣe fún ọdún 8. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tiẹ̀ ti ń pè ń pè à, ìjọba Tinubu iná o, ẹjọ́ máa ṣe ni o, ìjọba Tinubu iná o, ẹjọ́ máa ṣe ni o. Fáṣọlá ní ọjọ́ kan lòun wá jókòó, òun wá rí wípé alákọ̀ọ́kọ́, òun gbọ́dọ̀ fún ara òun ní ìsinmi. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun gbọ́dọ̀ fún àwọn ọ̀dọ́ láàyè pé ó láwọn kan wà, àwọn tí ń dàgbà nínú òṣèlú, àwọn gbọ́dọ̀ fún àwọn ọ̀dọ́ míì láàyè láti jáde kí àwọn náà wá sin ilẹ̀ bàbá wọn. Ó ní lára àwọn ìdí nìyẹn o. Ó láwọn ọ̀dọ́ míì wà tẹ́ pé wọ́n fẹ́ kópa fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní but àkùkọ gàgàrà tó wà lókè tó dàbí àwọn olóṣèlú tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, táwọn ò bá yẹ̀bá kúrò, báwo làwọn ọ̀dọ́ míì ṣe fẹ́ wọlé? Tí àwọn ò bá yẹ̀bá kúrò, báwo ni àwọn ọ̀dọ́ míì, báwo náà ṣe fẹ́ ráyè wọlé? Ó sọ fún àwọn News Agency of Nigeria, NAN, ó ní inú òun máa ń dùn gan ní gbogbo ìgbà tàbí àsìkò tóun bá ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú pé àwọn náà fẹ́ jáde láti wá kópa, láti wá sin ilẹ̀ bàbá wọn. Ọlẹ́yin èèyàn, ìdùnnú ńlá ló máa ń jẹ́ o. Inú òun dẹ̀ máa ń dùn, ayọ̀ òun máa ń kún. Wọ́n ní ẹni tí yóò parọ́ ni yóò sọ pé ẹlẹ́rìí òun ó ń bẹ lálùkìá ó mọ̀. Ẹ jẹ́ àjọgbọ́ díẹ̀, ẹ jẹ́ àjọgbọ́ díẹ̀.
Mi ò ṣe ṣiṣẹ́ pẹ̀lú ìjọba Tinubu, Fáṣọlá ṣàlàyé ara ẹ̀. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé kíkọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Babátúndé Rájí Fáṣọlá, tí í ṣe amòfin àgbà, ti sọ ìdí pàtàkì tí kò fi ṣiṣẹ́ nínú ìṣàkóso ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ó ní ṣe lòun mọ̀ọ́mọ̀ fààyè sílẹ̀ ní káwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan náà lè láǹfààní láti kópa tiwọn nínú ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Fáṣọlá tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó ní kò dìgbà tóun bá jìrẹ́ bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ ẹnikẹ́ni láti kópa tàbí bá ààrẹ Tinubu ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n ṣe lòun fẹ́ fún ara òun nísinmi káwọn ọ̀dọ́ ọlọ́pọlọ pípé míì lè wá ṣiṣẹ́ sin orílẹ̀-èdè bàbá wọn. Fáṣọlá sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tó ń bá àjọ akóròyìnjọ ilé wa, News Agency of Nigeria, NAN, sọ̀rọ̀ nílùú Àbújá láìpẹ́ yìí. Ó ní àkókò ti tó fáwọn ẹlòmíín tí wọ́n kúnjú òṣùwọ̀n dáadáa, tí wọ́n jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè yìí láti wá kópa pàtàkì nínú ìṣàkóso ìjọba ilẹ̀ wa kí nǹkan lè máa lọ síwájú sí i. Ó ní inú òun máa ń dùn tóun bá rí àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan tí wọ́n fìfẹ́ hàn, pàápàá jùlọ lákòókò yìí, láti kópa pàtàkì nínú ètò ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí.
Ẹ̀yin olólùfẹ́ wa, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Fáṣọlá tó sọ yẹn. A rí àwọn èèyàn kan tí wọ́n sọ pé nítorí pé àwọn ọ̀dọ́ fẹ́ jáde, wọ́n níyẹn ò sọ pé kó má ṣe mọ́. Wọ́n ní ṣe bí ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá kanra wọn. Wọ́n ní ṣe ọ̀rọ̀ tàwọn ọ̀dọ́ ṣé yẹn ló wá sọ fún pé kò gbọ́dọ̀ kópa mọ́, àbọ̀ òun fúnra ẹ̀ kò wú lọ́kàn láti kópa. Bẹ́ẹ̀ làwọn míì gbà mọ́ wọn lẹ́nu pé káì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní sẹ́yìn ò mọ̀ pé lóòótọ́ gbogbo àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n bá máa yẹ̀bá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, báwo ni àwọn ọ̀dọ́ ṣe fẹ́ jáde sọ pé àwọn fẹ́ sin orílẹ̀-èdè bàbá wọn? Wọ́n ní nítorí ìdí eléyìí, àǹfààní ń bẹ ń bẹ, ìgbésẹ̀ tó dẹ̀ gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Now, wọ́n ní tí ọ̀rọ̀ bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ́ sẹ́lòmíì. Ó dàbí ọ̀rọ̀ táwọn èèyàn ń gbà bí ẹni gbagba ọtí. Ẹ jọ̀ọ́, lórí eléyìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, èrò ọkàn yín náà lórí ìgbésẹ̀ tí Fáṣọlá gbé yẹn, ẹ bá wa fi sí under comment section. Ẹ jẹ́ ká mọ̀ báwo ló ṣe rí lọ́kàn yín. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé wọ́n ní ìròyìn kan bẹ tó jáde tẹ́ pé kò dùn mọ́ nínú lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbèsè tí Nàìjíríà jẹ tẹ́lẹ̀, wọ́n ló ti pọ̀ gan tẹ́lẹ̀ o kó tó di pé Tinubu débẹ̀? Lẹ́yìn ọ̀rẹ́yìn la tó wá gbọ́ ìròyìn míì tó jáde níbi tí wọ́n ti sọ pé lẹ́yìn tí wọ́n búra wọlé fún Tinubu tán, láàrin oṣù 3, wọ́n ní gbèsè tí Nàìjíríà jẹ ó mọ̀ tó ti pọ̀ sí i. Wọ́n ló ti di tírílíọ̀nù 97, ₦87 trillion. Owó yẹn pọ̀ gan. Ìròyìn wá sọ̀rọ̀, wọ́n ní ìjẹ́ mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń gẹ́ fúnra ẹ̀ gan ewu ni. Gbèsè Nàìjíríà là ń bẹ lọ́hùn pé báwo ló ṣe máa lọlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní gbèsè yẹn ó mà tún ti gbéra sọ, ó ti kúrò níbi tó wà tẹ́lẹ̀, ó ti di tírílíọ̀nù 97 láàrin oṣù 3 péré. Gbèsè ti lọ sókè sí. Ẹ̀ka ìjọba eléyìí tó ń rí sí ọ̀rọ̀ gbèsè Nàìjíríà, DMO, àwọn ni wọ́n ṣàlàyé iye owó tá à ń sọ yìí. Wọ́n ní iye tí gbèsè Nàìjíríà dì nìyẹn lẹ́yìn oṣù 3 tí wọ́n búra fún ààrẹ wọlé tán. Eléyìí ló túmọ̀ sí wípé ìdá 95 nínú ọgọ́rùn-ún òun ní gbèsè náà, òun ló tún fi lé sí i lẹ́yìn gbèsè tí Nàìjíríà jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níparí oṣù kẹta. Iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ gbèsè ní Nàìjíríà àtàwọn owó jíjẹ àpapọ̀ gbogbo, wọ́n ní gbogbo owó tí Nàìjíríà jẹ gbèsè rẹ̀ lábẹ́lé àti lágbàáyé, tó fi mọ́ gbèsè eléyìí tí ìpínlẹ̀ 36 àti Àbújá gan fúnra wọn ń jẹ, wọ́n ní iléeṣẹ́ náà ṣe àfikún. Wọ́n ní gbogbo ẹ̀ jẹ́ tírílíọ̀nù 22, ìyẹn 22.7 trillion. Òun ni kókó owó tó tún ti gorí gbèsè tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Bákan náà, òun ní iléeṣẹ́ ọ̀hún ni wọ́n tún ṣàlàyé pé àwọn owó tíjọba àpapọ̀ yìí eléyìí tán tó ṣẹ̀ṣẹ̀ yá, wọ́n níyẹn náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ṣá o, iléeṣẹ́ náà sọ pé àwọn ètò tí ìjọba ààrẹ Bọ́lá Tinubu gùn lé yóò jẹ́ kí ìyàtọ̀ kó bá ọ̀rọ̀ gbèsè eléyìí tí Nàìjíríà ń jẹ ní ti dáadáa. Ṣáájú ní àjọ ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ sọ pé gbèsè Nàìjíríà yóò di tírílíọ̀nù 77 lẹ́yìn tí Ilé Aṣòfin Àgbà buwọ́ lu ẹ̀bẹ̀ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí Muhammadu Buhari fún àtúntò àkànṣe iṣẹ́ ní ilé ìfowópamọ́ Báńkì Àpapọ̀ Nàìjíríà, CBN. Ṣáájú ni ọ̀gá àgbà àjọ DMO, Patience Oniha, ó ṣàlàyé pé gbèsè Nàìjíríà yóò mọ̀ di 70 tírílíọ̀nù láì ṣe àfikún tírílíọ̀nù 5 eléyìí tí ìjọba ṣẹ̀ṣẹ̀ yá àti tírílíọ̀nù 2 míì. Wọ́n lẹ́yìn èèyàn, gbèsè tírílíọ̀nù 97, wọ́n ló ti ju àfojúsùn iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ gbèsè Nàìjíríà lọ ni wọ́n wá ń béèrè pé ibo la fẹ́ yà sí, báwo la ti fẹ́ ṣe é tó. Ó dọwọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wá ń diaspora, kí lè ro ọkàn yín lórí ẹ̀? Ẹ fi sí under comment section.
Ẹ wá já máa dágbére, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé bá a ṣe ń dágbére lórí ètò yìí, ìpolówó tiléeṣẹ́ Kiblatain òun la fi máa dágbére o. Iléeṣẹ́ Kiblatain tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà eléyìí tó jẹ́ pé wọ́n ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ẹnikẹ́ni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj àti umura. Umura December 2023 tá a wáyé ó ti jáde. Ẹ tètè pè wọ́n, ẹ béèrè iye owó umura December, kẹ́ ẹ tètè sanwó díẹ̀díẹ̀. Umura inú àwẹ̀ ó ti jáde, ẹ tètè pè wọ́n, kẹ́ ẹ bi wọ́n léèrè. Hajj ọdún tó ń bọ̀, owó ẹ̀ ti jáde, ẹ tètè pè wọ́n. Ìjọba kéde, wọ́n ní lọ́dún tó ń bọ̀ hajj máa wọ́n gan-an, wọ́n ní hajj máa gbówó lórí gan-an, ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti lọ register pẹ̀lú Kiblatain, wọ́n mọ bó ṣe máa cover yín tí ò ní affect yín. International Hajj Company òun ni wọ́n. Tó nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ rè, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, ẹbí wọ́n lè nípa gbogbo àwọn nǹkan tá a ti kà kalẹ̀, umura December, umura nuawẹ̀ àti hajj ọdún tó ń bọ̀. Ẹ béèrè gbogbo ẹ̀ lọ́wọ́, kẹ́ ẹ tètè fowókọ́lẹ̀ pẹ̀lú wọn. Ìforúkọsílẹ̀ ò ní ná yín lówó o. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi o. Á pàdé tó bá di lábala àwọn ètò wa míì. Ìpolówó Kiblatain òun la fi ń dágbére fún yín pé ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.